Wọ́n ń ṣe nǹkan kan lẹ́yìn wa tí a mọ̀. Kò jẹ́ sí pé a mọ̀. Nigerian news ò gbé, Nigerian news ò gbé. Wọn ò ní gbé nǹkan báyẹn torí pé wọ́n á ti sọ fún wọn pé má gbèrú nǹkan báyìí. Wọ́n ń ṣe forest guard lọ́wọ́lọ́wọ́ báyìí. Forest guard tí wọ́n dẹ̀ ń ṣe yẹn mà, àwọn Fúlàní ni Nuhu Ribadu kó sínú ẹ̀. Wọ́n dẹ̀ fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ fi gbogbo Fúlàní tó jẹ́ ti Miyetti Allah, wọ́n fẹ́ kó wọn pé kó fi ṣe pé Forest Guard of Nigeria, Federal Government Reserve Forest Guard, òun ni wọ́n fẹ́ ṣe. Ṣùgbọ́n tẹ́lẹ̀ a fẹ́ ṣe wípé indigenous forest guard tó máa jẹ́ pé ọmọ Ọ̀yọ́ ló máa máa ṣọ́ inú reserve wọn, nínú igbó wọn, ọmọ Èkìtì ló máa máa ṣọ́ Èkìtì, ọmọ Oǹdó ló máa máa ṣọ́ Oǹdó. Ṣùgbọ́n Nuhu Ribadu òun ló fẹ́ create ẹ̀, ṣùgbọ́n nǹkan tó ń ṣe ẹ̀ mọ́, ó fẹ́ sọ ọ́ di Nigerian Federal Reserve Forest Guard. Á wá jẹ́ wípé ní Oǹdó, Fúlàní Miyetti Allah ló máa máa gbé AK-47 pé òun ń ṣọ́ wa nínú igbó wa. Ṣó possible? Ṣó possible ṣá? Ó dàbí bó ṣe ń ṣe ọ̀rọ̀ pé wọ́n ń gbé ọlọ́pàá wọ́n ná ní Nigerian police tó ń gbá wọn ọlọ́pàá wá láti Kaduna kó máa máa ṣọ́ wa lẹ́kọ̀ọ́, tó jẹ́ pé any little thing báyìí, àwọn ló máa yin stray bullet tó máa pa àwọn èèyàn wa.
Ẹ jẹ́ ká máa tap.
Tẹ bá máa gbórúkọ wọn, ẹ gbọ́ Muhammed Lamido Sanusi
F1 4 4 4 please.
Lára àyà wọn kò ní jọ́ ọmọ Yorùbá, torí ọmọ Yorùbá ò ní déédéé yìnbọn láàrin ọmọ Yorùbá báyìí. Nǹkan tí wọ́n fẹ́ ṣe ń sìn nìyẹn, táwọn Fúlàní yìí fẹ́ ṣe nìyẹn. Ní èní eléni yìí, lánàá àbíjẹta, ṣe mọ̀ pé Netanyahu, ìyẹn Bibi, Prime Minister Israel, ó recognize Somaliland. Àwọn Fúlàní yìí ti gbéra wọn bí ẹni páwọn lórí Nàìjíríà. Wọ́n rí Nàìjíríà bí Islamic State. Wọ́n ti kọ lẹ́tà ipa wọn reject. Tinubu ò mọ̀ ń pa lẹ́tà yìí, mi ní parọ́ fún yín. Ẹ mọ̀ pé mi wọ́n Nàìjíríà ó ti di x lọ́dọ̀ tèmi, ẹ̀yin náà mọ̀ yẹn. Bó Tinubu ò mọ̀ ń pa lẹ́tà yìí. Àwọn olórí burúkú yìí tó ń fẹ́ ṣorí burúkú wọn, tó ṣàfẹ́ máa kó wa mọ́ra wọn, wọ́n kọ lẹ́tà wípé Islamic whatever whatever of Nigeria, àwọn reject nǹkan tí Netanyahu ṣe pé ó recognize Somaliland. Ṣé ẹ rí i pé Nàìjíríà ti pín ni? Ṣé ẹ rí i pé ó ti pín already?
Àwọn oní Somaliland yẹn náà.
Ṣẹ̀sìn.
Sorry, àwọn oní Somaliland yẹn.
Tó jẹ́ mùsùlùmí tó wá
No, wait o, ẹ dúró ná, ẹ dúró ná, àwọn oní Somaliland yẹn.
Torí ọ̀rọ̀ ẹ̀sìn.
Ẹ ló, ẹ dúró ná.
Ẹ ní sùúrù, ẹnìyẹn pè wọlé ni, ẹ jẹ́ kó gúnlẹ̀ náà. Ẹnìyẹn pè wọlé ni, ẹ máa sọ̀rọ̀. Ẹnìyẹn pè látòrí fóònù.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jí o, kọ́ má kó Fúlàní Miyetti Allah wá sínú igbó wa, kán fẹ́ wá ṣọ́ wa lápá abosíbo. Wọn tí ìṣọ́ ti Kaduna tán, wọn ìṣọ́ ti Kánò tán. Ṣe bẹ́ẹ̀ rí ìtàn mú nínú wọn níbi last month àbí tó wọ́n? Àwọn pípọ̀ iṣẹ́ àfẹ́ dọ́gbọ́ndọ́gbọ́n ọgbọ́n tó fẹ́ fi pa gbogbo wa tán lélẹ́yìí. Tí Trump bá ń ṣe titi ẹ̀, káwa náà nù lé, ká má sun àsùnpìyè. Ìrànlọ́wọ́ ni Trump ń ṣe fún wa. Iṣẹ́ tá a lè bẹ̀rẹ̀, Trump ti bẹ̀rẹ̀ ẹ̀. Ó yá, ẹ̀wá náà, ẹ jẹ́ ká tì wọ́n lẹ́yìn, káwa náà bẹ̀rẹ̀ látọ̀dọ̀ wa. Ẹ ṣé gan ni mà.
Ẹ ṣé gan-an ni. Ẹ lè dúró náà, ó dẹ̀ pé bàbá kan bá yín sọ̀rọ̀.
Ok ma.
À ń gbọ́ yín, bàbá Jòsí.
Ẹ gbọ́, àwọn oní, mo ń béèrè pé àwọn oní Somaliland.
Northern àti Southern Somali.
Somaliland wà, wọ́n wà lára wọ́n mẹ́yìn ní sọ pé wọ́n wà lára Somalia. Ó dàbí bí Biafra àti Yorùbá Nation ṣe fẹ́ kúrò lára Nàìjíríà. Somaliland ti declare ara wọn láti bí 1993 or 1994.
Ó dàbí àwọn Christian Somali nìyẹn.
Ẹni.
Ó dàbí àwọn Christian tó wà ní Somali, yeah, the Christian parts of Somalia.
Wọ́n ní wọ́n ní ṣé
Ó dàbí àwọn
Àwọn ló lépo.
Christian ni wọ́n ní Somalia?
Àwọn ló lépo.
Ní Somaliland yẹn, ní Somaliland yẹn, multicultural ni wọ́n, but Muslim náà ni wọ́n jẹ́, but wọn ò sínú gbogbo òṣì tó ń ṣẹlẹ̀ ní Somali yẹn, wọn ò sínú ẹ̀.
Àwọn North wọn dẹ̀ ló ń rule wọn.
Ó dàbí bí ó ṣe ẹ jẹ́ kí n ṣàlàyé bó ṣe máa yé yín fún ó dàbí bí ó ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tó jẹ́ pé àwa South West, àwọn ò mọ nǹkan tó ń jẹ́ Boko Haram, àmọ́ nǹkan tó ń jẹ́ kẹpẹ̀mí èèyàn, but anáwọn brother wa tó jẹ́ pé ẹ̀sìn Islam yìí ló ń ṣe, tó jẹ́ pé wọ́n wà nínú ẹbí wa, báwọn náà ṣe wà nìyẹn.
Ó dàbí ọ̀rọ̀ Nàìjíríà ni. Àwọn àwọn South ló lépo, àwọn North ló ń rule.
Kó wá dàbí pé ilẹ̀ Haúsá bó ṣe ń para wọn, tó ń ṣe Boko Haram, tó ń ṣe gbogbo ẹ̀ yẹn, kó má dé ọ̀dọ̀ àwọn Somaliland. Àwọn yẹn ò fẹ́ regional àwọn yẹn náà, but wọn ò fẹ́ lára wọn, wọn ń ṣe kankan náà, but tó kọ̀ jẹ́ pé torí pé wọ́n wà níbẹ̀ bá ṣe pa Nàìjíríà àti àwọn olórí burúkú, I mean, wọ́n ti pa Yorùbá àtàwọn olórí burúkú Sátánì of Sokoto yìí papọ̀, bó ṣe rí nìyẹn. So àwọn yẹn ti wá declare independent. Ó dàbí bí Biafra ṣe declare independent tiwọn ní recently lọ́dún yìí, kó wá dàbí pé wọn ò ṣe pẹ̀lú Nàìjíríà mọ́, ṣùgbọ́n kò sí country tó recognize wọn, but wọ́n ń defend ara wọn ní gbogbo ìgbà. But nísìnyìí, ó dẹ̀ pé láti 1993, is over 30 years now, àbí 94, is over 30 years ní Netanyahu, ìyẹn Israeli, ó wá recognize Somaliland as a freedom and independent state, pé ah, kí ló dé, it's long overdue, pé ẹ fa àwọn olóyè kan máa lọ, wọn bá yín sínú gbogbo òṣì tẹ́ ń ṣe ní Somalia yẹn, tẹ́ ń rí ayín bíi Arab àbí nǹkan kan yẹn. So òun ló fà á táwọn olórí burúkú Sátánì of Sokoto fi ń kọ lẹ́tà on behalf of Nigeria. Ṣe rí pé àgọ́ ṣe rí kí Nàìjíríà kó dáa ju Amẹ́ríkà lọ, as long as tó bá ti ń ṣe nǹkan yìí, ó yẹ kẹjẹ ká máa ríra pé a sí lára àwọn people yìí, torí ìrònú wa yàtọ̀. Ìwọ ọmọ Yorùbá tó bá sì sọ pé ẹ Tinubu ló lè ṣe é, náà wọ́n Nàìjíríà ni, máa rí ẹ bí èèyàn burúkú, èèyàn tí ò ronú àwọn ọmọlàkejì mọ́ títí ẹ òun ni sà, torí pé àwọn Arab nation condemn ẹ̀, òun ló lórí burúkú àwọn northerners náà ṣe sọ pé àwọn náà condemn, àwọn join Muslim nation. Ọ wá sọ pé látọ̀dọ̀ àwọn Sultan of Sokoto àbí láti north o, wọ́n ní Nàìjíríà. Ṣe rí nǹkan tá a ti ń láti kúrò, ṣe ẹ rí ìdí tá a fi ń láti kúrò nínú ìlú yẹn? Ṣe ti rí ìdí báyẹn? Tó bá ti ń ṣe orí burúkú wọn, wọ́n máa kọ́ta wa mọ́ wọn, tó bá wò ó ń ṣe lórí burúkú lẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tó ní kálukú bá ti lọ títí ẹ̀, ẹjọ́ máa ṣe Islamic nation ní wọn, káwa máa ṣe títí wa nílẹ̀ Yorùbá, kọ́ máa bára wọn jà, kọ́ máa ṣe rí. Mo sọ̀kọ́ fún ilé tá bá kúrò, tí Yorùbá bá kúrò ní Nàìjíríà, tí Ìgbò kúrò, tí táwọn Haúsá Fúlàní kúrò, ẹ mọ nǹkan ni wọ́n máa para wọn tán lé Haúsá yẹn ni, torí wọn ò ní réyàn bá jà mọ́, wọ́n á máa bára wọn jà. Òun lè ṣe rí Iraq, Iran tó ń bára wọn jà, torí ńgbà tó wọn bá ti réyàn bá jà mọ́, wọ́n á bára wọn jà. Ẹ ṣé gan ni. Ṣé mo dáhùn question yín sà?
Ẹ ṣe àdúpẹ́. Ó wà òkè.
Ẹ ṣé gan ni mà. Ẹ jọ̀ọ́, tí wàá pariwo ẹ o, àfẹ́ Fúlàní kó wá ṣọ́nu gbó ilẹ̀ Yorùbá o. Aná ọmọ Yorùbá tó lè ṣọ́ o, kọ́kọ́ OPC, kọ́kọ́ Sunday Ìgbòho jáde, wọ́n á ṣọ́ ilẹ̀ Yorùbá débi pé á mọ́ ju sandpaper lọ.
Ọ̀rọ̀ láti gbọ́ yẹn, bàbá, ẹ ṣeun gan ni, ẹ ṣeun gan fún information yẹn.
Bluetooth disconnected.
Ok, ẹ ṣe.
Ẹ rí gbogbo ọ̀rọ̀ tí bàbá yẹn sọ náà ni ká sa gbogbo tó jẹ́ kókó dọ̀rọ̀ ńbẹ̀, ó ní pé ká mójú wa léde gbogbo àwọn tá a fi sípò tó wà sensitive ní ilẹ̀ Oòduà.
Bluetooth connected.
Àsìkò leléyìí láti fún wọn láti jáde, káwọn náà gbé ìgbésẹ̀ tó jẹ́ ìgbésẹ̀ akin tó nípọn, torí àwọn aráabí wọ́n lájẹ́ńdà, wọn dẹ̀ fi ọdọ́ kan wọ́n fi sinmi lórí àjẹ́ńdà wọn, tó fi dórí kékeré wọn ló mọ àjẹ́ńdà tí wọ́n ní, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ lórí ẹ̀. So ọ̀rọ̀ rèé kí gbogbo wa gbé yẹ̀wò. Wọn lágbà tí ò bá kẹun sọ̀rọ̀, ó di dandan kó máa kẹtàn sáré, kó tó wá di pé ìran Oòduà á wà máa kẹtàn sáré kiri inú igbó. Wọ́n ti sọ àwọn ọmọ Haúsá ṣé ọmọ Yorùbá, gbogbo wa náà láti dà àlìmọ́ńjìrì. Ẹ máa kúrò lórí àlìmọ́ńjìrì, kọ́mọ́ wàá sọ wá di refugee. Òun nìkan tó kù báyìí kò sí àlìmọ́ńjìrì kéré lẹ́gbẹ̀ẹ́ refugee.
Ọmọ àdì pé wọ́n wàá rọ́ wa lọ IDP camp. Ó ní gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ tanijí yẹn, ká kóra wa gba tásì láǹṣe aláǹṣẹ̀sìn. Ẹgbẹ́ mùsùlùmí yín, ẹgbẹ́ séjìká, ká fèsì nǹkan tó bá wa. Ẹgbẹ́ identity yín kẹ́ ẹ gbèrú, identity yín kẹ́ ẹ gbèrú. Over 190 years ago náà ti gba Ìlọrin, tí Ìlọrin ti di emir. Kó máa ti di pé gbogbo àwọn ìlú tó kù ẹ mọ̀ gbọ́ emir ṣe pé emir kan ti wà níwò. Tẹ́ ẹ bá wà very careful. So gbogbo bó ṣe ń lùlù yìí, ìlù tán ń lù yìí, kí gbogbo wa jí ni. Tá a bá dẹ̀ jí, tá a sùn, tá a sùn àsùnpìyè, báwọn ọmọ Haúsá ṣe sùn àsùnpìyè, ní tó ṣẹlẹ̀ sínú Haúsá kó má padà kó wa lọ. Òun ni gbogbo nǹkan tá à ń sọ lóyún orí ìkànnì báyìí pé kí gbogbo wa ká jí gẹ́gẹ́ bí ọmọ Oòduà, ọmọ ọkọ, ọmọ aládé. Ẹ lọ́mọ òsàlẹ̀ máa ń jìrì. Ẹ lọ wo àwọn ọmọ aládé ní Libya tó ń tà wọ́n bí tó ń tà wọ́n open open slavery náà ń tà wọ́n, ń tà wọ́n sóko ẹrú. Wọ́n àwọn tán sọ ẹ̀mí wọn nù lórí omi, ìmíì ó kú sórí desert ńbẹ̀ torí pé wọ́n fẹ́ lọ wá àtijẹ àtimu. Ṣàgárà ló gbẹ́ lómi, òbí ẹ̀ ò tiẹ̀ mọ̀ pọ́n gbé lọ. Àti dàlìmáńjìrì, ìyà tí ń jẹ wá, kó máa di pé wọ́n wàá displace wa pátápátá. Ethnic cleansing, gbogbo àwọn ọ̀rọ̀ yẹn kò ṣe nǹkan kékeré, kò ṣe nǹkan tó ẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ o. Àwọn olóní Morocco, wọ́n lé wọn kúrò mẹ́ẹ̀ẹ́dẹ́ ní, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Aláwọ̀ Amẹ́ríkà, Aboriginals lórí, àwọn Red Indians lónìí. Gbogbo kinní yẹn ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀, kò ṣe normal thing. Survivor làwọn náà wá débẹ̀. Egypt ń sìn iṣẹ́ rí dúdú mọ́, wọ́n lé wọn kúrò ńbẹ̀ ni wọ́n gbabẹ̀. So Fúlàní dúró ń dúró pé Usman Dan Fodio ti yanlẹ̀ fáwọn, ilẹ̀ tó sì yàn fáwọn ní Nàìjíríà. Gbogbo nǹkan tó bá wà lórí Nàìjíríà yẹn, àwọn làwọn ní, àwọn làwọn ó sì gbà á. Ó ní gbogbo ariwo tán, gbogbo àwọn iṣẹ́ tán ń ṣe yẹn, wọ́n bá ti fún yín change, ẹ̀yin náà ti ẹ ti tẹ́ẹ̀dì ilẹ̀ fún Fúlàní, ti dàdàkudà sí yín lára. Wọ́n wàá gbọ́mọ yín yẹn, wọ́n gbé jáde pé ó fẹ́ jẹ governor. Ẹ̀yin kò tún jáde yẹ tuntun yáyá, ẹ̀ tún yáyà, ẹ̀ dìbò, ẹ̀ ṣe bẹ̀. This is the best time you should know that pé àwọn people yìí, wọ́n ṣeré. Ìran Fúlàní kò wọ́n kí ẹ̀ kó lo 100 years, nǹkan tó fẹ́ achieve wọn náà dúró tì. So ó tó time kí gbogbo wa ká mọ pariwo, kó mọ̀ ṣe pọ̀ wọ ẹnìkan, èèyàn méjì ni ó ń ṣe program lórí ẹ̀. Ẹ jẹ́ káwa náà ṣí program. Tá bá dẹ̀ ti rí program tó ti ń ṣe báyìí, tó ń sọ̀rọ̀ nípa ìran ọmọ Oòduà, ẹ jẹ́ kí gbogbo wa máa support ẹ̀. Kò ṣe kó máa ṣe máa bẹ̀ yín kẹ́ tó máa ṣe send gift sí host, kẹ́ máa meet target goal wọn, kẹ́ máa like, kẹ́ máa share. Gbogbo àwọn nǹkan yẹn, ó máa jẹ́ kọ́rọ̀ yẹn léde dáadáa. Àwọn èèyàn bí èèyàn l'Amẹ́ríkà gbé sórí rédíò, kò sẹ́ni tó fún wọn lówó wípé à owó lélẹ́yẹ̀ máa bá a gbé sórí rédíò. Wọ́n connect kàn ní mọ́ rédíò tí gbogbo ayé dẹ̀ ń gbọ́ nǹkan tá à ń sọ. Kò sí gbogbo nǹkan tá à ń sọ ń bí wọ́n lè gbé jáde lórí news kankan Nàìjíríà. Wọ́n sun ọmọ ènìyàn bíi 300 kílẹ̀ tó mọ́ ní Benue. VDM ló ẹ̀sẹ̀ lọ ṣe fídíò. Ẹ béèrè lọ́wọ́ mi pé fídíò yẹn, níbo ló wà lónìí? It's no longer anywhere on the internet. Ẹ yẹ̀ wò fúnra yín. Wọ́n tún lọ recruit àwọn Pakistan kó máa filter gbogbo information, kó máa take away, kó máa take down videos. Wọ́n dẹ̀ ambush àwọn èèyàn wa lápá sínú gbogbo Middle Belt yẹn, completely wipe out. So ọ̀rọ̀ rèé, ẹ jẹ́ ká gbé yẹ̀ wò. Tá a bá ṣe akitiyan tí àwọn èèyàn ṣe, ẹ look back at 1835 now, look back at that story nígbà tí Fúlàní invade Yorùbá land. Ẹ lọ kà á, public knowledge ni, and I will say it again, just put it on your internet: Yorùbá, Fúlàní invaded Yorùbá land in 1835. Á gbé jáde fún yín, ẹ kà á. Ìgbà tápá pín wọn, tágara fẹ́ dá wọn ní Òṣogbo náà, kọ lẹ́tà sí Ìbàdàn. Ìbàdàn wá kó àwọn ọmọ ogun. Àwọn ọmọ ogun yìí náà padà wá rebel wọn náà, bẹ̀rẹ̀ sí jà pitipiti kan fi rẹ́yìn wọn. Wọn bá ti advance kúrò nílọrin. Ṣebí military base empire Yorùbá ó ní Ìlọrin, àbí bí wọ́n ti ń lọrin kọ́? Ṣebí military base wọn ni. Ó dẹ̀ di ó ti dìtàn lẹ́ni torí pé Fúlàní ti claim ẹ̀.
Wọ́n tún wá dìde. Wọ́n tún wá mú, wọ́n tún wá lé gbogbo àwọn ọmọ tán wà lérùkú, àwọn tán jọmọ Yorùbá tán wà ń Kwara, wọ́n tún wá lé wọn.
Bẹ́ẹ̀ni, ó ti di o.
Adẹ̀gbẹ́nu dákẹ́, Tinubu ń tẹnu bọ̀ dí wọn, adẹ̀ ń sọ pé ọmọ wa ní. So ẹni tó bá gbọ́n kó gbọ́n tí ọmọ ẹ̀mí ń sọ. Àsìkò ti tó tí gbogbo wa gbọ́dọ̀ tí tó bá yẹ pé ò tiẹ̀ ní nǹkan kan tó fẹ́ ṣe, irú platform báyìí máa ṣí ẹ̀, máa pe àwọn èèyàn ẹ wá síbẹ̀, add àwọn èèyàn tó wà nílé, tó wà Nàìjíríà náà, ní kó máa join live báyìí, share it among them. Kó máa yẹ pé wọ́n lọ jókòó síbi tó ń yọ báàkì, kán lọ jókòó síbi tó ti ń ṣe òṣì, tó ń ṣe rádaràdà ń bẹ̀. Ìwọ̀nba data tẹ bá ní, ẹ fi pariwo, kẹ́ ẹ fi gba ẹ̀mí yín là. Kọ̀sìjọba Tinubu ti sun ẹ̀mí yín rọ̀, ó sì ń já lásìkò tó wù, ó ń já tó wù, tó bá fẹ́ já ni ó já. Fúlàní wọlé yọjú yín, kò sí nǹkan tó kàn án. Ká túbọ̀ máa pariwo bí Jagunlabi Trump ti wọlé, kó túbọ̀ kó mọ̀ dáwọ́ dúró. Gbogbo àwọn ọ̀tá ìlú, àwọn ajẹnibáni, akótilétà, ká yanjú gbogbo wọn. Àti ò bá ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀, àsìkò délé yìí fún ọmọ ìran ọmọ Oòduà ká jáde ní ogúnlọ́gbọ̀n, ká gba ìlú wálẹ̀, kí ọmọ Yorùbá kó sọ Yorùbá o, ọmọ Ìgbò kó mọ sọ Ìgbò o, ọmọ Haúsá kó mọ sọ Haúsá. That is the way forward. Ìlú tí ò tó wá ń pín, population Èkó lásán is the entire population of Burkina Faso tó gba plane lọ́wọ́ yín. Burkina Faso tó gba plane lọ́wọ́ yín, population Èkó lásán ni country wọn. Country mẹ́ta join papọ̀, wọ́n form Alliance of Sahel States. Ẹ wo àwọn ọmọ, àwọn ọ̀dọ́ langba tó ń rúùlù ìlú yẹn. Ẹ lọ wo ẹ lọ wo àtúnṣe, ẹ lọ wo ìrọ̀rùn, ẹ lọ wo ìdẹ̀kùn tó ti dé bá wọn nínú ìlú yẹn.
Ẹ lọ bẹ wọ́n lọ bẹ wọ́n lọ bẹ wọ́n lọ bẹ bẹ̀.
Àwọn ọmọ tí wọn ò mọ̀ sanwó school mọ́. Ìwọ mọ̀ wà lórí bí ọmọ ó lọ school, bí ò ní lọ next term báyìí, bóyá ó withdraw méjì nínú mẹ́ta tó
Ọmọ tó tiẹ̀ wọ́n létí ò lọ tí ò rò jẹjẹ, tí ò tiẹ̀ rò jẹjẹ ló máa lọ sùn.
Tí òrò jẹjẹ sóò ní ó kàwé. So we need to come out at the time, kọ́sí àwọn Haúsá wọn kọ̀, wọn ṣe nǹkan táwa ń ṣe yìí. Kápáriwo tiwọn náà jákè báyìí ni, táwọn gan ti mọ̀ pé àwọn kan ń sọ̀rọ̀. Táriwo wọn bá jákè, táwọn gba ẹ̀sìn kán mọ sàlá wa gbárù kiri, ọ̀rọ̀ wọn lè mọ́ rí bó ṣe rí. Kẹ́nìkan má sì wàá lọ lo kó má lọ lo reverse psychology fún wa. Káwúsá bá fẹ́ jà, kán jà fúnra wọn, kán jà fúnra wọn, ìran wọn, kí oníkálukú jà fúnra ẹ̀.
Pé àwọn mélòó ló kù bẹ́ẹ̀, àwọn mélòó ló kù bẹ́ẹ̀ báyìí tó máa jà Wọ́n ti fẹ́ wọ́n ti fẹ́ wọ́n ti fẹ́ wọ́n ti fẹ́ gbẹ̀mí wọn wọ́n ti fẹ́ wọ́n ti fẹ́ gbẹ̀mí wọn tán.
Tó fẹ́ jà, tó lè gbé mú sọ̀rọ̀, gbogbo àwọn tá a máa ń gbé sókè, gbogbo àwọn tá a máa ń gbé sókè yẹn, èmi lè sọ fún yín, Babaládé, gbogbo àwọn tá a máa ń gbé sókè yẹn, ìlú òyìnbó ni gbogbo wọn wà nínú Haúsá tán wá sókè. So what is the point? So tó bá fẹ́ jàjà wọn, kán dájà. Èmi dẹ̀ mọ̀ pé tí revolution kan bá máa bẹ̀rẹ̀, Bàbá, tí revolution bá máa bẹ̀rẹ̀, àwọn náà gbé wọn léyìn, ọ̀dọ̀ wọn ni ó ti bẹ̀rẹ̀, because ẹ lọ wo àwọn senator tán lù ní ẹnu yọ mẹ́ta yìí, àlùfọ́ lójú, àlùgbàgbé bàtà.
Gbogbo àwọn tó kù wọn wọn lágbára kankan.
Ìran Yorùbá ò lè ṣerú ẹ̀ o, wọn ò lè ṣe lẹ́kọ̀ọ́ o, wọn ò lè dánwò nìbàdàn o, wọn ò lè dánwò lóńdó o. Ní táwọn ọmọ Haúsá yẹn ṣe, wọ́n dá senator yẹn dúró pẹ̀lú mọ́tò ẹ̀ náà sọ ní òkò, wọ́n fẹ́ẹ́ lù pa. Wọ́n ṣe kan ní Kẹbí, wọ́n tún ṣe kan Katsina ní last week báyìí, àbí ọ̀sẹ̀ tá a mú tá a kọjá yìí ni. So tí wood revolution bá máa bẹ̀rẹ̀ náà, ọ̀dọ̀ wọn ni ó ti bẹ̀rẹ̀, because go náà gbọ́ hàn gbọ́ kọ́ọ̀mù. But the moment tán bá ti lè drop ẹ̀sìn, táwọn kan fẹ́ jà fún ìran tiwọn, gbà yẹn gangan ni solution yẹn máa tó jáde. Last protest tán ṣe, end bad governance, ẹni tó bá lójú tó gbó tó gbogbo tó ń ṣẹlẹ̀ ní end bad governance, ẹ rí i pé ìran Haúsá gan ló jáde jù. Ìyà tẹ́ ń jẹ kéré lẹ́gbẹ̀rin. Ìran Haúsá ò ti sunlé tiwọn over 20, 30 years ago náà ti sunlé tiwọn mọ́, náà ti kó, náà ti bọ́ sí IDP camp. Ẹ̀bẹ́ yìí sì ń jẹun, ẹ̀ ń fi ata, ẹ̀ fi ń wẹ̀gùsí. Oló ti wá dé pàkọ́ yín.
Àlùbẹ̀ lórí bí ajá ògún.
Ẹ ó ti wá dé pàkọ́ yín tán báyìí.
Àlùbẹ̀ lórí bí ajá ògún.
Ó ti dé sí pàkọ́ yín tán báyìí, wọ́n ti wọnú igbó yín kẹ̀ríkẹ̀rí.
Ó ga ọ.
Tẹ́ ẹ̀ bá sì jáde, kẹ́ ẹ jà pitipiti, kẹ́ ẹ pariwo.
Tọ́ máa ṣe kán jẹ́ kó kárí, kán jẹ́ kó kárí.
Gbogbo àwọn tí ẹ fi sípò Ẹ́?
Kán ṣe lábùkárí àlùwàlà. Àbùkárí àlùwàlà.
Gbogbo àwọn tẹ́ ẹ fi sípò ẹlẹgẹ́ pátá, gbogbo wọn náà ti gba Land Cruiser, wọ́n ti ta odidi ìran, wọ́n ti gba Land Cruiser.
Wọn gbọ́n tí wọn.
Táwọn tẹ́ ẹ fi sípò ẹlẹgẹ́ tán lè sọ̀rọ̀ fún ìran yín. So tẹ́yìn ò bá wá jáde kẹ́ ẹ sọ̀rọ̀, Tinubu kò sí nǹkan tó kàn án.
Téèyàn bá ti fi ìyà kékeré lọ́ọ̀yàn, tó bá ti gbà á, yóò gbé ní lágùn. Ó ní ó yọ subsidy, ó tún lọ san subsidy yẹn padà, ó yín owó epo sókè fún yín.
Trump máa bá sẹ́rẹ̀ lọ.
Ẹ sọ̀rọ̀. Ẹ́ upon that báyìí sí ó ń gbé tax bọ̀ lórí yín.
Trump máa bá sẹ́rẹ̀ lọ. Trump máa bá sẹ́rẹ̀ lọ. Iṣẹ́ rẹ̀ mọ̀ tẹ́ wa lọ́rùn.
Tó A mọ orin tẹ́ ń kọ yẹn gẹ́gẹ́ láàmú kọ ní faranfaran gidi pé kí Trump mọ bá ṣe lọ, tó bá ti parí insurgency, kó bọ́ sórí economy ìlú yẹn nídìí ẹni tí ó tó àti gba wèrè criminal àti kó wọn sí society, ó ti pọ̀ jù kí criminal gan máa mú criminal.
Trump máa bá sẹ́rẹ̀ lọ. Trump máa bá sẹ́rẹ̀ lọ.
Ẹ rójú olè, ẹ mú.
Trump máa bá sẹ́rẹ̀ lọ. Iṣẹ́ rẹ̀ mọ̀ tẹ́ wa lọ́rùn.
Ní sùúrù, bàbá
Ẹ rójú olè, ẹ mú criminal, ó ń mú criminal, ó rán criminal lẹ́wọ̀n. Tí criminal bá ti wá jẹ́wọ́ pé ẹ má bínú o, ń join APC o, mo ti èmi náà ti di ọ̀yọ́ mandate o, àwọn àní ó yá, ẹ mọ́ ọ lọ, kò sí nǹkan tí wọn náà ṣe tá àti ìṣerú ẹ̀.
James.
Gbogbo Èkó, handkerchief kan ni ṣé ẹ ti rí, òun ti bá ó ti bá kù, ó ti wá mú go Nàìjíríà nísìnyí. Gbogbo Nàìjíríà gan ò tiẹ̀ wá handkerchief ẹ́ orun mọ́wọ́ ni. So ẹ tí ò bá lè sọ̀rọ̀ ẹ tó ìwọ tó bá wá wà ń lu òyìnbó náà tó ní ẹ he is working, so ò sì gbọ́dọ̀ kórí burúkú ẹ máa lọ Nàìjíríà.
Ó nágbára.
Nàìjíríà ń ṣiṣẹ́, ọ̀nà náà ń lò tọ́nà náà ń ẹ tọ́nà tó ń yọ̀ kúlúlú.
Kọ́lọ̀ máa wọ́ọ̀kì Nàìjíríà. Kọ́lọ̀ máa wọ́ọ̀kì Nàìjíríà rẹ̀.
A ní ẹ, ìlú wo náà ti san tax? Olórí burúkú ìṣe bó sì rí tax tó dáa tó ń san Nàìjíríà mọ́ fowó lé síta, mọ́ san tax fúlùú òyìnbó mọ́, mọ́ lọ Nàìjíríà wèrè, kó ọmọ kó yàwó.
Kó lọ mọ́ san tax lẹ́ńbẹ̀.
Kó lọ́ mọ́ san tax ẹ̀ ń bẹ̀, because I don't know. À ń béèrè lọ́wọ́ wọn, ẹni tax dáa, ẹ gold ni, ẹ béèrè lọ́wọ́ Aláké, gold èèlò náà realize lọ́dún yìí? Lithium mélòó náà kó lọ́dún yìí? Diamond mélòó náà kó? Epo ò níye tí wọ́n sọnù lójúmọ́. So if you cannot give account for what you have as a resources tó belong sí ọmọ onílùú, ẹ tún wá tún fẹ́ sọ àwọn èèyàn di commodity, kẹ́ ẹ tún máa ta àwọn èèyàn, kẹ́ ẹ máa rẹ́ wọn jẹ, kẹ́ ẹ máa rẹ́ wọn tà. Tinubu òkú òun China náà tó ti ní ká máa yọ ₦50 lórí yín. Bẹ́ẹ̀ ṣe 10,000 ọmọ Nàìjíríà lé ní mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, 9,950 ní ọgbà. Tinubu ọkọ lọ́wọ́ yóò ọkọ lọ ₦50 gbà mọ́ lọ́wọ́ nínú owó yẹn. Owó yẹn dára amount sí trillions of naira lójoojúmọ́. Ẹ béèrè pé ń bo lówó yẹn wà náà ní gbogbo àgbáyé. Mi ò rí ìlú tó ń san mi ò rí Mi ò rí ìlú tó ń san tax bíi Nàìjíríà ní gbogbo àgbáyé, in the whole world.
Wọlé sí.
Kọ́ sí bó o fẹ́ gẹrun, ó san tax. Bó o fẹ́ mumi, ó san tax. Bó o fẹ́ ra káàdì sórí fóònù, ó san tax.
Bó o fẹ́ rògùn.
Bó o fẹ́ ra oúnjẹ tó jẹ, ó san tax.
Bó o fẹ́ rògùn.
Bó o dé hospital, ó san tax.
Bó o fẹ́ tọ̀, ó san tax.
Kí ló dé? Kí ló dé? Ọwọ́ mọ́tò lásán Agbèrò ó tún gba owó lọ́wọ́ yín.
Afẹ́fẹ́ tá a ń mí, ó san tax lórí ẹ̀.
Kí ló dé?
Wọ́n á tún gbá yín létí.
Wọ́n á tún gbá yín létí lórí ẹ̀. Ẹ wá ní ẹ ó tó kò ṣe, ó tó kò ṣe. Kí ló ṣe lẹ́kọ̀ọ́ ju pé ó dá agbèrò sílẹ̀, ló sì dá Alpha Beta tó ń kówó Nàìjíríà sápò? Owó yẹn ń bo ló wà? Torí Alpha Beta ṣe bó ló ń control ẹ̀, ó sì lọ bá ń gbé France wá báyìí kí wọ́n á máa gba tax lọ́wọ́ yín. Mo ti sọ, ẹ lọ máa kọ́lẹ̀ français, lẹ̀ français comment ça va, ẹ lọ máa kọ́, because n tó bá yára lògùn gbè.
My daddy, daddy.
Ẹ nítorí nínú
Daddy, n tá a mọ̀ la mọ̀, n tá a mọ̀ la mọ̀. Ẹni tó ń sì gbà lówó lọ́wọ́, gbogbo ẹni tó bá ti ní Tinubu tèkó ṣe, ẹni yẹn ò mọ̀ nípa òṣèlú Èkó.
Ẹ jẹ́ kí n land, bàbá onídùúró, ẹ má bínú, ẹ jẹ́ kí n land. Mo ti fẹ́ round up náà báyìí. Ṣe rí inú ṣiṣọ́nṣọ́n ṣiṣọ́nṣìn tàbí kọ̀mọ́sàfà, ẹ mọ́ dúró dè kán bẹ̀ tí ó wàá fi okùn sí yín lọ́rùn. Transatlantic slavery all last 500 years náà fi kó àwọn bàbá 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 tiwa lẹ́rú. Tinubu ti ń wá yín lọ sóko kọ̀mọ́sàfà báyìí. More than 10 colony France náà ti sọnù láfíríkà. The highest population in Africa, Nigeria. If not that is even the largest black nation in the whole world, in the surface of this earth. Òní Tinubu fẹ́ fa gbogbo òkun ẹ̀mí yín, ó fẹ́ fà lé orí, ó fẹ́ fà fọwọ́ ọwọ́ France. Emmanuel Macron tó yẹ pé ṣe níyàwó ẹ̀ máa ń san létí lásìkò tó bá wù ú, táwọn ò pé wọ́n dìdìrín olówó à ń da orí bàbá.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ló máa ń gbá létí, wọ́n ló máa ń gbá létí ṣeré ni.
Ẹ́, olówó à ń dorí bàbá àti yín tẹ pé ń jàgàbáàní àjàgàbáàní aṣíwájú ọmọ gbogbo nǹkan lọ́mọ.
Ló wá ń tì káàkiri, ló ń tì gbàngbàngbàngbà, ló ń tì bàbá káàkiri.
Olówó à ń ti bàbá àti yín ní pọ̀npọ̀n ẹ̀ ń tẹ́ pé tí
Bàbá táwa rò pé ó le.
Ẹ Tíyàwó ẹ̀ bá ti wò pé dídìrín lélẹ́yìí, á kàn san létí. Bó bá tọ̀ síbi tí ó yẹ kó tọ̀ sí, á gbá létí gbàá.
Gbàá.
Ó lẹ́yìn oní wa ń control odidi country tẹ̀yìn.
pẹ̀lú president Yọ wá ń tẹ̀lé Jagaban, ojú yọwọ́ ń tẹ̀lé.
Ẹ̀yin tẹ́ wá ń tẹ̀lé, ẹ̀yin àtọ̀lé Ẹ̀yin àtọ̀lé tẹ̀ ń tẹ̀lé, ṣé ẹ̀yin ò ní rònú ni?
Ló ń darí ló ń darí oníyọbọ.
Ṣé ẹ̀ ní rònú ni? Ẹ̀ pàkájà, kẹ́ ẹ ronú, kẹ́ ẹ sunrun mẹ́sàn-án tọmọkùnrin sùn, kẹ́ ẹ wá ronú, kẹ́ ẹ ronú jinlẹ̀ pé ah, arákùnrin máa ń tà wá fún oko ẹrú rẹ̀ lóòótọ́. MOU tó sign níbẹ̀rù ọdún yìí, tó ní ẹ̀lúmẹ̀lú ló sign ẹ̀, red copy, Tinubu dúró lẹ́yìn ẹ̀ báyìí, wọ́n dẹ̀ gbé fídíò MOU on stealing your resources, your mineral resources, wọ́n dẹ̀ sign ẹ̀. Àsìkò tán sign ẹ̀ lọ́wọ́, ẹ̀yin wà lọ́dọ̀ lẹ́gẹ́ tó tẹ́ ń ṣe ó yá, sit back, turn around. Ah, eléyìí náà tí ì dàgbà jù.
360.
Ẹ do 360 ìyẹn lẹ Ẹ èyàn kan dẹ̀ ń sọ pé bá a ṣe máa kó àlùmọ́ọ́nì ìlú yín, tá a ṣe máa kó lọ.
Let's see your 360. Wá síwájú bẹ̀rẹ̀.
Ah, nígbà tí Gbogbo àwọn ìlú kéréje kéréje, àwọn ìlú kéékèèké tá ń sọ pé France wàá máa bá tiẹ̀ lọ, gbà ẹni Tinubu wá lọ bẹ̀ tó ní à tí mineral resources tẹ̀ ń kó tí ì tó, ẹ̀ ṣe kúkú wá máa yọ tax, kẹ́ wá máa bá wa kó tax náà, kákú ṣe ń tún ìwọ fún yín kẹ́ lè mọ̀ Kẹ́ lè mọ̀ pé olórí ẹrú lèmi, olórí ẹrú gidi ni mí.
Camera down. Ẹ máa bọ̀ ẹ wọ́ bí tẹ́tì bu tẹ́tì ní nǹkan bù wà ń bẹ́ẹ̀.
Kẹ́ lè mọ̀ pé olórí ẹrú ni mí, màá kó gbogbo ọ̀ràn mi pátá fún yín, ẹ máa yọ tax lórí wọn. Àbí nǹkan tó ṣe náà kọ́ nìyẹn? Kí ló ṣe tó yàtọ̀?
Ẹ má Worry, èmi mo ni wọ́n.
Èmi mo ní wọn kò sí ní tá sọ nítorí bá sì wí róbòròbó nù wọn, á gbé sẹ́wọ̀n àbí á gbé pa. What money cannot do, more money will do it lẹ́nu president.
Bẹ́ẹ̀ni. Kò tí ì exist, wọ́n tí ì bí. Wọ́n tí ì bí.
Ó wá sọ ó ní Ó tún sọ, ó ní ẹ no matter how you talk, whatever I want to do, I will go and do it. You are a talker, I am a performer. I am a performer. I will go and do it. I will preempt you. Ẹ mọ̀ tún mọ ohun tó sọ, òun ó preempt yín. Ṣé wò ti preempt yín báyìí? Wọ́n sọ next week ní tax bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Tí iléeṣẹ́ bá sì ti mọ iye tax tí ó san, yóò ti gbà sórí ọjà tí ń tà. Ayé everybody ó wà bẹ̀rẹ̀ sí bàjẹ́ lójú páálí.
Gbogbo àti wá tún lọ sókè sí, gbogbo àwa tún lọ sókè sí.
Àná alánà mo sì ń gbọ́ pé ẹnìkan fẹ́ gbé ògùn jẹ, ó ti ta mọ́tò, ó fẹ́ gbé ògùn jẹ, ó ti ta mọ́tò lórí gbèsè, ó wá fẹ́ gbé ògùn jẹ, náà bá ń lọ́ọ̀kẹ́ mọ́ lọ́wọ́. Ẹ lọ báwo yẹn ṣe ń kú
Ẹ mọ̀ bókun jẹ má para rẹ̀, má para rẹ̀.
Ngbò bá di Ngbò bá wá di next year, ngbò bá di ní tó bá di next week tá a fẹ́ mú yìí, tẹ bá gbọ́ price nǹkan tuntun tó bá jáde, tẹ gbọ́ àwọn prices, ẹ fẹ́ ya wèrè.
Má para rẹ̀.
Kò sẹ́ni tí ó pàrọwà fún yín. Mo ní pé ń yẹlẹ̀ fún yín, ń yẹlẹ̀ fún yín, bẹ́ẹ̀ ṣe ń ṣàfòràn náà ń ṣe àṣegbé, kò jẹ́ kó rí everybody pé. So àwọn ìwọ̀nba àwa tí oògùn ò tí ì mú, àní dákẹ́, àní yé máa pariwo lórí ìkànnì káàkiri. Kò sí ẹlòmíràn rò pé ń gbowó fún wa ni, àmọ́ kí ìran mọ́ parẹ́, ká mọ́ pàtàn burúkú fọ́mọ, kọ́mọ tí wàá mọ̀ di àlìmọ́ńjìrì IDP camp.
Owó la fẹ́ gbà, owó la fẹ́ gbà ká ní iná tán.
Ó ní gbogbo ń táwa ń bá káàkiri, a sì ní yé mọ́ sọ. So ìwọ tó bá yẹ pé ìran ẹrú ni ọ́, torí abẹ́ ọmọ aládé abẹ́rú, a sì bí wọ̀fà, ọmọ ẹrú ò lè ṣe bí ọmọ ọba tí ó fi jáde láyé. Ẹ continue.
Bẹ́ẹ̀ni o. A sì ní Fúlàní tó jẹ́, a sì ní Fúlàní láàrin wa tó jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ Fúlàní.
Ìwọ̀nba gbogbo Ìwọ̀nba gbogbo yín tẹ́ ẹ ṣe damage control káàkiri yẹn, ẹ continue. Àti mọ̀ pé ìrántí yín ò lè sọmọ, kò lè dọmọ láyé.
Àwọn ọpọlọ Amẹ́ríkà.
Ẹrú ni yín, ẹ mọ̀ ṣẹrú lọ. Tó yẹ pé lọ́pọlọ ni ẹ ní làákàyè, ṣe bẹ́ẹ̀ yín náà ní bàbá, bí bàbá yín bá tiẹ̀ ti kú sọ ọ́ gbó, ṣe bí ẹ ní ẹnìkan tí ó kù ń bá lélé fún yín, ẹ ṣe support ẹ, ẹ ṣe dúró tì í.
Àbí? Kò sáà ní fún kòkòrò mọ̀ kẹ́nìkan mọ́ ni.
Ẹ ṣe tí òun kó di president, tó fi wá jẹ́ pé bàbá tó kú mọ́ kú máa mọ̀nà ọ̀run mọ́ lọ yìí, àfi da àfi lá gbọ́dọ̀ kú sórí lẹ́yìn bá
Ló fi wá jẹ́ Wàsíù ló fi wá jẹ́ Wàsíù lẹ́ẹ̀fi jẹ Àwùjalẹ̀.
Ẹ lẹ wá ń bá káàkiri. Ebe yìí náà ní mọ́gàjì ńlẹ̀ yín, mọ́gàjì yín ò gbọ́dọ̀, ṣé kò gbọ́dọ̀ di president ni? Kẹ́ ẹ support ẹ. But you come on platform, ẹ mọ̀ support evil káàkiri. So àti mark yín, tó bá tọ́ kọ́ nù yín kó gòkè. Alẹ́ yìí mo ti ẹ̀ ráyè, ẹ gòkè, ẹ ṣeun gan ni, ẹ mọ bẹ́tò bọ̀.
Ẹ ṣé o, ẹ ṣé, àkí ilé o.
Brother mi, Brother mi, ẹ níṣẹ́ àbí ẹ ráyè lẹ́nìí?
Àkí ilé o.
Pan African tó bá ti kọ Pan African lẹ́kọ̀ọ́ báyìí, wàhálà dé.
Àkí ilé o.
Brother mi, we dey gbádùn you.
Àkí ilé o. Àkí ilé o.
Ọlọ́run. Ah ah.
Àkí everybody, àkí everybody o.
Màmá mi queen, ẹ mà ká, ẹ mà kú, ẹ má bínú pé mi ò kí yín o.
Africa, I salute I salute you.
Ẹ kú wájú.
Àwa nìyẹn.
A kí ilé o, a kí everybody o.
Ìlú tó yẹ Ìlú tó yẹ pé wọ́n ti Wọ́n ti gatekeep politics níbí báyìí.
Gbogbo yín la kí o.
Ọmọ 20 year old ó lè sọ pé, "I want to become a mayor, I want to become a president." Ó dẹ̀ àǹfààní dẹ̀ wà fún tó bá sọ nǹkan gidi, wọ́n máa vote fún ẹ. Ẹ̀yin wá ń já ticket, tẹ́ bá fi fẹ́ di president, ẹ̀ ń já ticket 400 million. Níbo ni mo fẹ́ rí àwọn bàbá wèrè?
Mo kí ilé o, ó lágbára. Ṣe rí, mo ń kọrin kan lẹ́ẹ̀kan yẹn pé Trump máa báṣẹ́ rẹ̀ lọ, igba rúmọlẹ̀ máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ mọ̀ tẹ́ wá lọ́rùn. Trump máa báṣẹ́ rẹ̀ lọ, Trump máa báṣẹ́ rẹ̀ lọ, Trump máa báṣẹ́ rẹ̀ lọ, igba rúmọlẹ̀ máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ mọ̀ tẹ́ wá lọ́rùn. Trump máa báṣẹ́ rẹ̀ lọ. Ó eléyìí tó kọ́kọ́ fún wọn ní, tó fún wọn jẹ ní Sokoto, wọ́n ti fún wọn jẹ ní ìmí bẹ́ẹ̀, wọ́n ti fún wọn ní ìmí ìjẹ níbẹ̀ pé gbogbo scatter scatter gan wọn tó fẹ́ yà sí mọ́ sí àárín àwọn agbẹnipa orí wọn, àárín wọn ti dàrú ní Sokoto. Wọn gbogbo wọn ti wá fún wọn jẹ sí, kì í ṣe eléyìí tó kọ́kọ́ fún wọn jẹ yẹn, wọ́n ti wá fún mi, wọ́n ti fún wọn ní ìmí ìjẹ sí pé wọ́n dẹ̀ wà ń bẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n pẹ̀lú drone, wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ bẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí ní Sokoto. Wọ́n gbàlejò drone báyìí, drone fò káàkiri ń bẹ̀ báyìí sí tó ń wá wọn káàkiri. Àwọn tó yẹ àwọn agbénipa ti bí wọn ò ibi tó fẹ́ sá, ibi tó fẹ́ sá lọ, ibi tó fẹ́ forí lé, tó fẹ́ lọ mukùn sí ibẹ̀ yẹn ò ṣe, ibẹ̀ yẹn ò gbà wọ́n mọ́, ibẹ̀ ò ṣe dúró sí fún wọn mọ́. So tí ọ̀rọ̀ ni wọ́n sọ ń sìn yìí ó ní pan African sọ wọ́n ní sọ̀rọ̀ tán o. Gbogbo tí wọ́n sọ pátápátá kò sí rọ́ bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ díẹ̀ ló máa bọ́ wọn lóàbí sọ o, tó bá dénú àádó dídí o, tó bá dénú àádó dídí o. Gbogbo tí àǹfààní táwọn èèyàn ń jẹ nílùú, kò sẹ́ni tó wà nílùú òyìnbó tí ò mọ bí ìlú òyìnbó ṣe rí. Kò sí nǹkan tó ní káwọn náà wọ́n ṣe yẹn sí ọ̀dọ̀ wa ní Nàìjíríà, kí gbogbo nǹkan máa lọ bó ṣe yẹ kó lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní lè lọ school mọ́ nsìn, tí ó wu òbí wọn kan lọ tí wọ́n lè lọ mọ́. Ẹ̀mí kan lọ school, wọ́n withdraw ẹ̀ kúrò school. Ọmọ ẹ̀mí lọ́mọ mẹ́ta, ó ní kọ́mọ kan máa lọ, káwọn méjì dúró sílé, pé àwọn ò lè kò lè wọn ò lágbára láti rán wọn lọ sílé ìwé mọ́. Bó la fẹ́ ṣe gbogbo nǹkan yìí dà tá a dẹ̀ ní nǹkan tá a lè tá a fi lè ṣe gbogbo kìíní yìí, tí resources wà tá a lè lò. Tá bá gbé tax tán lọ́ fẹ́ gbé jáde sí, tá bá gbé tax jáde, ta ló máa tún suffer? Who is going to suffer is masses. Kò sí ẹni kìíní tí wọ́n ń gbé jáde ní Nàìjíríà tí sí masses ló máa suffer ẹ̀. Ará ìlú ló máa ń suffer ẹ̀, ará ìlú ni. Kí ló dé tí ẹ̀rí kankan ṣe fún wa? A gbọ́ ti aláàbòdé báyìí pé ẹ lọ́wọ́ sílẹ̀ tó ń ṣẹlẹ̀ báyìí o, à ń fún yín ní kíní bọ̀ tó bí láì iṣẹ́ yìí náà táwọn tọkì lọ́hùn yẹn ò bá wá, iṣẹ́ yẹn náà ò ní í yọ. Gbọ́n pé a rí pé àwọn tòkè wá, àjọ ẹjọ́ ṣiṣẹ́ papọ̀, à ń dúpẹ́ fún sí báyìí tó bí wàá fi máa dúró sùn mélòó kan síbi tá a wà sí.
Bàbá Babaládé.
Sọ̀mọ́ ní kankan.
Babaládé, misconception yẹn, ẹ jẹ́ ká yọ misconception yẹn. They don't have a choice. Wọn ò ní choice. Trump send message pé tẹ́ bá ti mọ̀, ó fún wọn lódiwọ̀n pé tẹ́ bá ti mọ̀ pé ẹ̀ lè yanjú ẹ̀, àwọn máa wá láti wá yanjú ẹ̀. Ọ̀sẹ̀ tó sọ̀rọ̀ yẹn, ẹ mọ̀ iye ọmọ tó tún jí gbé, ṣé ẹ mọ̀ iye àwọn tó tún pa lọ́sẹ̀ tó sọ̀rọ̀ yẹn? So wọn àdẹ̀ lè yanjú ẹ̀ nìyẹn, wọ́n ti wá, wọn lè Ṣé kí Trump dé kó wá mọ bá kó lọ bá àwọn military yìí tó yẹ pé Fúlàní ni gbogbo wọn, ọmọ Gumi, ṣé òní kó máa àwọn ní kó lọ máa bá iṣẹ́?
Wọ́n ti wá. Gumi, bó dẹ̀ gbọ́ news, gbọ́ news kan pé Gumi gan sì báyìí, wọ́n máa arrest Gumi báyìí, wọ́n máa arrest, Amẹ́ríkà máa arrest ẹ̀ báyìí.
Bọ̀ kọ́ máa arrest ẹ̀, tí ò bá arrest ẹ̀, ṣé tí ò bá fi arrest ẹ̀, òun gan ìdí ẹ̀ máa gbọ̀n ni, ìdí ẹ̀ máa gbọ̀n, wọ́n máa tú ìdí ẹ̀.
Wọ́n máa gbé. Wọ́n máa gbé.
Wọ́n ti ń push Wọ́n ti ń push fún arrest ẹ̀, wọ́n ti ń push fún arrest
Tí ò bá ti arrest Gumi yẹn.
Wọ́n máa gbé Wọ́n máa gbé Gumi.
ẹ̀. Wọ́n ti ń push fún.
Wọ́n máa gbé, Amẹ́ríkà máa gbé báyìí, wọ́n máa gbé.
Wọ́n ti ń deliberate lórí
Bọ́n ṣe gbé mi láti ẹ̀ ló ṣe máa gbé, tó máa sún papá mọ́ra. Bọ́n ṣe gbé mi láti ló ṣe máa gbé.
Gbogbo àwọn tó ń sọ yẹn.
Tẹ bá ti gbé, tẹ bá ti lè gbé, tẹ bá ti lè gbé Gumi, ẹ ti gbé Sultan of Sokoto, ẹ ti gbé Sultan of Sokoto bẹ́ẹ̀ láti lè gbé Gumi, káwọn méjèèjì jọ máa lọ.
Tó bá ti gbé Gumi, wọ́n ti gbé Shettima, wọ́n ti gbé Shettima.
Bẹ́ẹ̀ni, wọ́n pọ̀, àwọn tó ń sponsor kìíní àwọn tó ń sponsor kìíní pọ̀.
Gbogbo ohun tó ń sọ yẹn kó lè send ẹ̀ sí Amẹ́ríkà náà.
Wọ́n ti lé gbogbo list, wọn ti wà lọ́wọ́ Amẹ́ríkà, gbogbo list wọn ti wà lọ́wọ́ Amẹ́ríkà pátápátá.
Màmá, ẹ má mute ara yín, please. Ẹ má, èmi ni mò ń mute yín, ẹ má mute ara yín. À ń gbọ́ yín.
Gbogbo list wọn ti wà lọ́wọ́ Amẹ́ríkà pátápátá, tó fi dórí gbogbo wọn pátápátá, gbogbo àwọn criminals, tó fi dórí elé Randu Kaduna, El-Rufai, gbogbo wọn lórúkọ wọn ti wà ní ló wà lamẹ́ríkà.
Kìíní náà kí lorúkọ ẹ̀?
Gbogbo wọn ló ń
Kí lorúkọ ẹ̀ náà? Kí lorúkọ ọmọ tó dàbí ẹlẹ́dẹ̀ ẹ̀gàn yìí, ọmọ Yíbò tó ń pariwo tó ní tán bá bí Trump dá kó wá?
Ṣé eléyìí tó wà nílẹ̀ Ibo, tó wà ní Bayelsa? Àṣàrí Tòkunbọ̀. Ẹlẹ́dẹ̀ ní erin nìyẹn, erin.
Ẹlẹ́dẹ̀ ẹ̀gàn. Gbogbo àwọn fídíò wọ̀nyẹn náà kọ́ bá wa send ẹ̀ sí.
Erin ni. Ẹ̀ẹ́dì bó ṣe máa ń rìn ni.
Gbogbo wọn tó ń kún wọn lọ́wọ́ nìyẹn láti máa ṣiṣẹ́ burúkú.
Ẹ̀ẹ́dì bó ṣe máa ń rìn ni. Ẹ̀ẹ́dì bó ṣe máa ń rìn ni, kò lè dárìn, kò wá òkè health-wise, kò wá òkè. Àṣàrí Tòkunbọ̀ kò wá, kò health-wise is not okay health-wise, kò gbádùn.
Ẹlẹ́dẹ̀ gbó ni.
Bí ẹlẹ́dẹ̀ gbó ló ṣe rí, bó ṣe rí ni bí erin tó bá ń rìn báyìí, wọ́n máa ń support ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ni lólórí burúkú ẹ̀, wọ́n máa ń sọ ohun lẹ́gbẹ̀ẹ́ báyìí ni. Àgbàwo ló dà, wọ́n máa fọwọ́ support ẹ̀ ni torí gbogbo ara gan, gbogbo ohun tó fi ṣe body gan, àfi bí erin. Bí mo bí yẹn bí mo bó ṣe fẹ́ gbádùn gan lólórí burúkú ẹ̀ wọ́ ègèsì. Sowore gan náà dẹ̀ ní òun gan Sowore gan yẹ kó jẹ gbá, torí sọ rádaràda ni Sowore gan sọ. Òun gan òun kò support bá Amẹ́ríkà sí wá bó ṣe wá bá kọlu àwọn kìnìyàn.
Ẹ̀yin lẹ̀ ń support Sowore.
Ẹ tẹ́ ń support, ṣe gbọ́ gbogbo rádaràda tí Sowore ń sọ bẹ́ẹ̀, ẹ tẹ́ ń support, ẹ ń supporter ẹ̀, tẹ́lẹ̀ pọ́nì bọ́ yẹn ò pé, tẹ́lẹ̀ pọ́nì ẹ̀ ò pé.
Mo kí gbogbo ilé o, gbogbo ilé.
Ẹ̀ dẹ̀ ní gbọ́kẹ́ yẹn support ẹ̀, tẹ́lẹ̀ pọ́nì Sowore ò pé.
Mo kí gbogbo ilé o.
Ó ń ṣiṣẹ́ fún ìjọba.
Mo kí gbogbo ilé o.
Bó ṣe wà yẹn, ìjọba ló ń ṣiṣẹ́ fún gbogbo ilé tó kàn ṣe.
Mo kí gbogbo ilé o, ẹ kálẹ́ o.
In disguise Gbogbo ẹ̀ in disguise.
Ẹ kálẹ́ o, ẹ̀yin káàárọ̀
Gbogbo
Ẹ káalẹ́, káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀
jíire.
àwọn
sórí ètò.
Ẹ kálẹ́ o.
Olórí àwọn distraction Nàìjíríà nìyẹn.
Bàbá Áfíríkà.
Bàbá Kẹ́nì. Bàbá Kẹ́nì, ẹ mà káàbọ̀.
Ẹ ṣe wà. Tẹ wà, ẹ jọ, tẹ bá ti ń sọ̀rọ̀, ẹ bá wa sọ fún wọn eré Madafodio tọ́rì mọ́lẹ̀ ní nọ́ọ̀tì kọ́ lọ wú dànù. Tó bá ti wú wọn náà, pípọ̀ yàn lágbára mọ́. Tó bá ti lè lọ wú òkú yẹn, kọ́ lọ wú dànù.
Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀.
Àwọn Haúsá ẹni kọ́ wá bá wọn wú dànù. Tó bá ti wú dànù wípé kò sí kan tó jẹ́ Fúlàní nílùú àwọn mọ́, ẹ máa sọ fún wọn.
Wọ́n ní ìbẹ̀ náà máa forí kàn pé ibẹ̀ ni.
Ẹ Àkàrà kan náà ló jẹ wọ́n. Àkàrà kan ló ní Trump jẹ wọ́n.
Àkàrà kan ní tó bá ti fún gbàmù.
péré ni.
Wọ́n ní ibẹ̀ ní gbogbo agbára wọn wà.
Àti gọ́ọ̀fù.
Wọ́n ní gbogbo àwọn wọ́n ní gbogbo àwọn Fúlàní yẹn.
Àti gọ́ọ̀fù of Guinea àti Guinea Àti Guinea náà ti ń ju àkàrà yẹn. Àti Guinea ni.
Wọ́n ní
Bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ bàbá, àti Guinea náà ti ń ju àkàrà yẹn wọlé.
Wọ́n ti ń send ẹ̀ wá sí wọn, wọ́n ti ń ṣe wọ́n lálejò.
Àti Guinea. Àti Guinea ni.
Wọ́n dẹ̀ tún sọ pé ẹ máa
Wọ́n wulẹ̀ dé Nàìjíríà, àti Guinea náà ti ń ju àkàrà yẹn.
Barabara ti bá
ẹ máa gbọ́ bàbá, ẹ máa gbọ́ bàbá Áfíríkà, wọ́n tún ní pé Ẹ máa gbọ́, ọmọ Haúsá kan sọ nígbà tẹ́ ti lọ sùn lọ́wọ́ aago 3 aago 2 òru, ó ní kọ́ jọ pé báwọn pípọ̀
Àti Guinea ni.
Ṣé níbí lè ṣé níbí báyìí?
yẹn ṣe ń sá Ẹ ó ní bọ́ ṣe ń sá ní ọ̀dà ke ọ̀dà plus ọ̀kẹ́, ó ní bọ́ ṣe ń sá pé ọ̀dọ̀ Ìlọrin ló ń sá lọ, kí ni ló ń sá lọ Ọ̀yọ́. Wọ́n ti kóra lọ jọ sọ́yọ́ pọ̀ nǹkan wọ́n ti lé wọn kò ní Kánò.
Wọ́n ti gbàlejò wọn lọ́yọ̀ọ́ báyìí.
Ọ̀yọ́ ló ti kó lọ.
Nínú gbogbo bẹ̀ yẹn, gbogbo ìlú yẹn ló ti àbọ̀ wọn.
Ọwọ́ adé Ó kó àlejò bá àwọn Fúlàní, ó kó àwọn
Gbogbo ìlú yẹn ló ti àbọ̀ wọn. Wọ́n á dẹ̀ sì bẹ̀rẹ̀ sí sọ.
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.